Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣó ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárì àgbáyé. Ojútólé TV, má yí kó tiẹ̀.
Orúkọ Jésù.
Àmín Jésù.
Agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín Jésù.
Ọlọ́run gba ọpẹ́ wa.
Àmín.
Adániwáyé gba ọpẹ́ wa.
Àmín Jésù.
A dúpẹ́ fún ìgbéga yín, fún ìwàláyè yín lórí wa. Ẹ̀mí mọ́ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ní tí ẹ̀ṣẹ̀ bàbá dáríjì wa.
Àmín Jésù.
Ẹ yà wá sí mímọ́.
Àmín Jésù.
Ẹ máa bá wa lọ. Ẹ darapọ̀ mọ́ wa.
Àmín Jésù. Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín Jésù. Ẹ ìyá wa, ẹ ṣe àwọn fọ́nrán kan kó tó di òní pé àwọn ọmọ ológo máa sọnù, pé kó gbàdúrà dáadáa orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ ni ó sì rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, ó ń ṣe bẹ́ẹ̀. Kódà àìpẹ́ yìí tún ni a gbọ́ pé àwọn ìbejì Adé ìkan ni wọ́n jáde láyé. Olórin ẹ̀mí kan náà tún jáde láyé lánàá lánàá yìí. Ṣé ká ní pé wọ́n kíyèsára ni, àbí ká ní àmútọ̀run, àbí àtọwọ́ Ọlọ́run ni, àbí àfọwọ́fà ni, àbí kí ni ká pe gbogbo nǹkan yìí?
Lórúkọ Jésù yóò dára fún wa.
Àmín Jésù.
Ọlọ́run yóò wà pẹ̀lú wa.
Àmín Jésù.
Ọlọ́run ò ní ṣe wá ní ológo wàràwàrà.
Àmín Jésù.
Kò kí ń ṣe gbogbo wọn náà ni kò kíyèsára. Àkọsílẹ̀ ibi ò ní kò lórí wa.
Àmín Jésù.
Ẹlòmíì ó lè jẹ́ ogun àfọwọ́fà. Ìmíì ó lè jẹ́ iṣẹ́ ọ̀tá. Ìmíì ó lè jẹ́ ogun ìdílé. Ìgbàgbọ́ mi ni pé Ọlọ́run ò kí ń kọ àkọsílẹ̀ ibi fún ènìyàn. Ìgbàgbọ́ tèmi nìyẹn. Bíbélì náà ti ní ká máa gbàdúrà láì sinmi àti láì ṣàárẹ̀. Kò kí ń ṣe pé àwọn yẹn náà ò màdúrà gbà o. Kò kí ń ṣe pé wọn ò màdúrà gbà. Ṣùgbọ́n k'Ọlọ́run má jẹ́ kí Sátánì gbògo lórí ayé wa.
Àmín Jésù. Ìyá wa, ìbò ọdún 2027, gẹ́gẹ́ bá a ti mọ̀ pé àwọn kan tí ẹ ní bàbá wa Bọ́lá Ahmed Tinubu máa tún wọlé padà. Àwọn kan ní tó bá wọlé pé bàbá yìí gangan lọ́lọ́run fẹ́ lò fún láti tún orílẹ̀-èdè yìí ṣe. Bẹ́ẹ̀ sì ni àwọn kan ní bàbá ń gbìyànjú bá díẹ̀ ńlá gun ara ẹni ò jẹ́ àmọ́ ìbò tí ń súnmọ́ tán, àwọn kan tí wá ń gbé àwọn kankan jáde tó jẹ́ pé ó ti fẹ́ máa tako pé ẹsẹ̀ wọn ń mì bẹ́ẹ̀. Ṣé Olúwa fi hàn yín pé wọ́n máa wọlé àbí wọn ò ní wọlé?
Nǹkan tí Ọlọ́run ò bá fi hàn mí, mi ò ní sọ gbọ́, because Bíbélì wípé ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jíṣẹ́, torí pé irú wọn ò ní dé ilẹ̀ ìlérí. Ṣùgbọ́n ìwòye tèmi ni pé ojú tèmi fi wò ó ní ojú ara, mi ò sọ pé mi Ọlọ́run sọ fún mi. Ojú tèmi fi wò ó lójú ara ni pé ó yẹ kí bàbá yẹn lè wọlé. Bàbá yẹn gbìyànjú o, mi ò sọ àwọn tó yí wọn ká o. Ṣé mọ̀ pé adìyẹ ńlá gùn, ìyẹ́ ò jẹ́. Bàbá yẹn gbìyànjú. Mo sọ kíní kan ní inú fọ́nrán tó kọjá, mo ní àwa fúnra wa là ń nira wa lára. Kò kí ń ṣe ìjọba. Ìjọba ò ní wa lára, fúnra wa là ń fara nira wa. Ṣùgbọ́n níwòye tèmi, èmi gbàdúrà kí bàbá yẹn wọlé. Because bàbá yẹn ń ṣiṣẹ́. Bàbá yẹn ń ṣiṣẹ́, àwọn tó yí wọn ká ni ò jẹ́ kíṣẹ́ yẹn ó yọ o. Gẹ́gẹ́ bí ojú tèmi fi wò ó nìyẹn.
Ìyá wa, ẹ jẹ́ wá tẹ ẹnu bọ, torí ká tẹnu bọ kankan tí ò yí àwọn èèyàn tó máa ń fojú tẹ́ńbẹ́lú. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, àwọn kan máa ń ní àlá jẹ́ gẹ́gẹ́ bí atọ́nà bá a ti mọ̀. Àwọn ẹlòmíì máa ń ní àlá gọ̀. Láàárín yìí, ẹ bá wa tọwọ́ bọ̀ díẹ̀.
Lórúkọ Jésù, ogun ò ní jà wá.
Àmín Jésù.
Kò sí àlá tó gọ̀. Ẹ gbọ́ mi. Tí ogun bá máa jà yàn, ojú oorun ló ti máa bẹ̀rẹ̀ o. Béèyàn bá máa rí ìṣẹ́gun, ojú oorun ló ti máa bẹ̀rẹ̀ o. Ẹni tó lálàá pé òun ń ṣata lójú àlá, òun ń ṣàgbín, kẹ́ni yẹn ti mọ̀ pé àpẹẹrẹ tí ò bá múra dáadáa, ẹni yẹn ò ní bọ́ nínú òṣì. Ìpọ́njú àtòṣì ló máa tẹni yẹn pa.
Tí ò bá múra dáadáa.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹni tó lálàá pé òun ń ṣàgbín, òun ń játa nínú oko, àbíkẹ́ òun rí ata, àbíkẹ́ òun tata. Tí ò bá múra dáadáa, inú ìpọ́njú ló máa kú sí. Kò sálàá tó gọ̀ o. Tí èèyàn bá lálàá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, atọ́nà ni àlá jẹ́. Ókè, èèyàn lálàá kan sìn, àlá yẹn wò pé, ah, bóyá oríra ẹ nínú omi. Ṣé understand?
Bẹ́ẹ̀ni.
Bóyá oríra ẹ nínú omi, àbíkẹ́ orí pé òbó ṣe ń gòkè ní òkè yẹn ní àkàbà yẹn ní ẹsẹ̀ ń yọ̀. Ẹsẹ̀ ń yọ̀. Tẹ́ni yẹn bá ti jí kó tètè múra sádùúrà dáadáa.
Kó tètè múra sádùá dáadáa. Kéèyàn máa gòkè kó máa jábọ́, kò ní kúrò lójú kan. Kò ní kúrò lójú kan. Kéèyàn múra dáadáa, kò sálà tó gọ́ o. Ó dàbí èèyàn kan, èèyàn mi kan tó pè mí ní last 2 weeks látòkè lọ́hùn, tó pè mí pé òun lálàá pé màálù ń lé òun, màálù dúdú ń lé òun. Mo ní màálù dúdú tó ń lé yín yẹn, àwọn àgbàlagbà fẹ́ bá yín fà á nìyẹn o. Ẹ lálàá pé màálù dúdú ń lé yín. Ó ní òun dẹ̀rẹ̀ ẹ̀mọ̀ àwọn olóyìnbó yẹn, àwọn alákọ̀wé yẹn, òun wò pé kò só ní mínì ṣá mọ́mì, só ní mínì, mo ló ní mínì. Àwọn àgbàlagbà fẹ́ kojú bọlé yín nìyẹn, wọ́n fẹ́ bá yín nájà tí ẹ bá gbàdúrà dáadáa. So kò sálà tó gọ̀, àlá máa ń tọ́ni sọ́nà ìgbésẹ̀ tá a máa gbé ni. Lórúkọ Olúwa, ogun ò ní jà wá.
Ìyá, kí wàá gan lẹ́ni fún wa lénìí?
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Àmín Jésù.
Nǹkan tí mo kàn ní fún wa lẹ́ni náà ni pé ọba agbára sọ fún mi pé òun máa bá wa fàánú rìn. Bẹ́ẹ̀ lẹ̀mí mímọ́ wí. Ẹ rí i pé inú fọ́nrán mi tó kọjá, mo lẹ́mìí ọ̀run sọ fún mi pé òjò máa pọ̀ o. Ṣé wá rí, kò wá kí n ṣe pé òjò wẹliwẹli, òjò ńláńlá tó máa ba nǹkan jẹ́ ni. Ṣùgbọ́n báńgẹ́lì sọ fún mi pé òun tún máa fi àánú bá wa rìn nínú ọdún yìí. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ò kì í sọ̀rọ̀ kó lórun ò sọ bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Àdúrà àánú ni ká máa gbà. À ń yajúlé, à ń ṣe oríṣiríṣi, à ń ṣe nǹkan tọ́wọ́ wa ò tó, ká máa fi gàngàn fáyín. Ọlọ́run ò fẹ́. Àánú ni kẹ́ jẹ́ ká béèrè fún. Tá àánú wa bá ti ṣe Ọlọ́run, ó ti tán.
Ìyá wa, tá a bá ní ká wo orílẹ̀-èdè gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ pé à ń tojú bọlé, à ń ya ojúlé, à ń gẹ́gẹ́ bí wòlíì tí ẹ jẹ́, torí àwọn èèyàn máa ń ní àdúrà ó ṣàgbà ohun gbogbo. Àwọn kan tún ní pé ètò náà ó tún yára gbà. Ẹ bá wa láàrin méjì, èwo gan?
Lórúkọ Jésù, kò ní bàjẹ́ fún wa.
Àmín.
Ṣe rí méjèèjì níṣẹ́ tó ń ṣe Àdúrà máa ń slow, àdúrà ń gbà o.
lọ́tọ̀ọ̀tọ̀.
Ẹni tó bá ní kò sá kò gbà, ẹni tó bá ládùúrà ò gbà, bóyá àdúrà àti ti ẹni ò gbà. Torí àdúrà, mò ń gbàdúrà, Ọlọ́run dẹ̀ ń fi àmì hàn. Ṣùgbọ́n iṣẹ́ tí ètò ń ṣe kọ́ làdúrà ń ṣe o. Bí ètò ṣe ń ṣiṣẹ́ kọ́ làdúrà ṣe ń ṣiṣẹ́. Ètò máa ń ṣiṣẹ́ ojú ẹsẹ̀. Now, ẹni tó ní problem ń sìn, tó ní problem tó fẹ́ lé lẹ́nu iṣẹ́, tó wá ń gbàdúrà, "Olúwa, má jàn lé mi, má jàn lé mi." Ẹ wọn ò ní lé ló tán, máa suspend ẹ, wọn ò ní lé ìjọba. Níjọ́ tó bá máa lé, excuse me, níjọ́ tó bá máa lé báyìí, níjọ́ tó bá máa lé báyìí, ó máa fìdí rẹmi ni. Ṣùgbọ́n ètò tó ti rí pé o sì ń gbọ́ fìrìfìrì kan fẹ́ lé ẹ níbi tí ètò burú dé, tó bá fún yàn sack letter, tẹ́ ẹ bá ṣiṣẹ́ ètò, tẹ́ ẹ bá fi gbogbo ẹ̀ àwọn ṣe oríṣiríṣi, tẹ́ ẹ kó gbogbo ẹ̀ mọ́ra wọn, ó yẹ ẹ lọ lò ó, wọ́n máa pẹ́ nìyẹn padà.
Ibi tó ti lé.
Ètò ló nìyẹn. Ìyẹn náà fi ní oògùn ló lọ́jọ́ kan ìpọ́njú, orí ẹni ló lọ́jọ́ gbogbo. Tíyàn bá wà nínú problem kan tàbí ìkejì, tó bá ṣe ètò, problem yẹn máa solve Instantly, within 7 to 14 days, problem yẹn máa solve.
lẹ́sẹ̀kẹsẹ̀.
Ó ti yé yín? Ṣùgbọ́n àdúrà máa lọ dúró di ọjọ́ iwájú. Ṣe ti understand?
Àpọ́nsílẹ̀ làdúrà.
Ẹ ti understand? Àdúrà máa dúró di ọjọ́ iwájú nígbà tí ẹ lè gbàdúrà mọ́, tí egungun ò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Ìgbà yẹn làdúrà tẹ́ ti gbà yẹn, bí ẹ pé ń dájọ́ síbì kan, ìgbà yẹn làdúrà yẹn fẹ́ bẹ̀rẹ̀. So báà níyẹn ṣe rí nìyẹn.
Ẹ tá bá ní ká wá wò ètò tíyàn ṣe tó ṣiṣẹ́, tó fúnyàn láwọn nǹkan tíyàn nílò, ṣó máa pẹ́ lọ́wọ́ ẹni?
Ẹ ṣe, kò sí nǹkan tí ò kí ń pẹ́ lọ́wọ́ èèyàn. Ṣe understand? Ẹni tó ṣiṣẹ́ àánú ń sìn, tó rí àánú, wọ́n ní tí ẹ Yorùbá ní tí iná yẹn bá ń jó, èèyàn máa fi ń sun nǹkan ni. Ẹni tó ṣiṣẹ́ àánú, kò rán àánú, táànú wá here and there, tó dẹ̀ rí owó yẹn, bó ṣe rówó yẹn tó ná lavishly, ṣó máa ní pé nǹkan tó ń lò ṣiṣẹ́ ni? Ó ṣiṣẹ́, òun ni ò mọ́ lò ó.
So ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Yes.
Ó ṣiṣẹ́, Kíyèsára ni.
kò mọ́ lò ní. Kò mọ́ lò ní. Ó ṣiṣẹ́ kó rá láàánú, kó rólóore, bó dẹ̀ ṣe lo nǹkan yẹn, Ọlọ́run dẹ̀ mí sí iṣẹ́ yẹn, Ọlọ́run gbọ́wọ́ ẹni yẹn ṣiṣẹ́, because tí wòlíì bá ṣiṣẹ́ fún yín, kò ṣe wòlíì ló ṣiṣẹ́, àṣẹ Ọlọ́run ló wọnú ẹ̀. Ṣe understand? Ọlọ́run ló fi wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ló fi sí. Ó wá lò ó nìyẹn, nǹkan yẹn wá ṣiṣẹ́, Ọlọ́run wá ní kí nǹkan yẹn pick. Ó wá wò pé nǹkan tí ò necessary, unnecessary thing, ó wá náwó yẹn tán, ó wá ń blame wòlíì. Kò lè blame wòlíì, ara ẹ̀ ló fẹ́ blame. So báàrin yẹn ṣe rí nìyẹn, olóòtú.
Ìyá wa, gẹ́gẹ́ bá a ti mọ̀ pé wòlíì ní tẹ̀sí gbọ́nú, tẹ ní ájú ẹ, tẹ ní àwọn iṣẹ́ ìyanu lọ́wọ́ tí Ọlọ́run sì ń gbà fún yín, àwọn nǹkan wo gan ni wọ́n lè bá dọ́dọ̀ yín tó lè rí tó dájú, tó confirm?
Lórúkọ Jésù, kò ní bàjẹ́ fún wa. Ọlọ́run ní dójú àdúrà sí wa. Ọlọ́run dájú ju gbogbo nǹkan lọ láyé. Ọlọ́run dájú ju ọṣẹ lọ. Ó dájú ju omi lọ. Ó dájú gbogbo nǹkan tá à ń lò lọ. Gbogbo nǹkan tá à ń lò yẹn, orúkọ Ọlọ́run là ń pè sí. Ẹni tó bá ní problem ibùjókòó, orúkọ Ọlọ́run la máa pè tí ibùjókòó ẹ̀ fi máa tò. Ẹni tó bá fún ní sack letter níbi iṣẹ́, Ọlọ́run la fẹ́ ránṣẹ́ tí nǹkan yẹn máa fi padà. Ẹni tó ń wojú Ọlọ́run, Ọlọ́run la máa bẹ̀. Ẹ gbọ́ mi, olóòtú? Ọlọ́run la fẹ́ bẹ̀. Ẹni bá níjọ ṣe àánú, iṣẹ́ ibùjókòó, ẹni tó bá fẹ́ rìnrìn àjò ìlú òyìnbó tí wọ́n tó ń fi físà kan lójú, Ọlọ́run la fẹ́ pè lórí nǹkan yẹn. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run la máa bẹ̀ lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ máa ṣe.
Ó sì dájú dáadáa.
Ọlọ́run dájú ju gbogbo ẹ̀ lọ. Àwa máa gbìyànjú ni, Ọlọ́run dẹ̀ máa ní kó rí bẹ́ẹ̀.
Táwọn fẹ́ kàn sí, báwo la ṣe lè kàn sí?
Tẹ́ bá fẹ́ kàn sí mi, nọ́mbà mi ni 08164449311.
Tó ẹ̀yin ará ilé, ọ̀rẹ́ ti gbọ́ lẹ́nu ìyá wa Prophetess Ológo Ara. Ẹ o, ẹ bá dá sí ìjọ, ẹ dá sí tọlọ́run lára ìjọ wọn yìí. Bó jẹ́ èèyàn kan àbí èèyàn méjì àbí èèyàn mẹ́ta náà, Ọlọ́run ti gba ọwọ́ wọn ṣiṣẹ́ ìyanu fún bí ibi tí ìjọ náà dé dúró lélẹ̀. Tí òòrùn bá ràn jù báyìí, gbogbo ibi a máa gbóná ni, gẹ́gẹ́ bí ó bá ti mọ̀. Sẹ́yìn náà, ẹ tún iṣẹ́ Olúwa ṣe, ẹ ràn wọ́n lọ́wọ́, kó Olúwa kó ràn yín náà lọ́wọ́. Èmi máa ń sọ fún àwọn èèyàn pé ohun tí ilé tó kọ́, mọ́tò tó rà, ó mẹ́rin tó máa lò gbẹ̀yìn. Àwọn èyí tó ṣe fọ́lọ́run, tó bá kú tán, ó ṣe fúnra níbi tó máa dé sí ni. Àdẹ̀mọ ohun tá a máa ṣe tí a máa fi dàyànfẹ́ Ọlọ́run. Ẹ ràn Olúwa lọ́wọ́ ní inú ìjọ yìí, ẹ ràn wá lọ́wọ́ kọ́lọ́run kó ràn gbogbo lẹ́sìn. Má gbàgbé pé anniversary wọn bọ̀ lọ́nà ní on the 12th of April ni ó ń bọ̀ lọ́nà. Tó ìyá wa, tá anniversary, kí ni káwọn èèyàn máa retí lọ́jọ́ anniversary tó ń bọ̀ lọ́nà yìí?
Ah, lọ́jọ́ anniversary, àwọn èèyàn ńláńlá ló máa wà ń bí. Àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn bíi Primate Prophet Dr. Rama ọmọ Salokun, ọmọọba sọ̀rọ̀ máyẹ̀, wọ́n á wà ń bí lọ́jọ́ yẹn. Àwọn bíi bàbá wa, youngest bàbá aládùúrà Líláfi, àwọn ní bàbá orí òkè yìí. Àwọn ní bàbá orí òkè, àwọn ní Ọlọ́run gbé ìjọ ilé lọ́wọ́. Àwọn ní bàbá orí òkè yìí, wọ́n á rí wọn bí lọ́jọ́ yẹn. Èmi náà gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́, ṣe wọ́n pé ọkọ ìyàwó, béèyàn bá ní orí, yóò ní yes, you understand, bẹ́ẹ̀ ló ṣe rí.
Tímọ́tímọ́ ni.
Ẹ̀hẹ́, tímọ́tímọ́ mi. Èmi náà gẹ́gẹ́ bí ẹni tí mo tọ́lọ́run fi ṣe olùdarí bíbà yìí, wọ́n á rí mi bí, àtàwọn ìránṣẹ́ Ọlọ́run tí mi ti ẹ̀ lè dárúkọ wọn, àti olórin wa, olórin wa, olórin ẹ̀mí ni o, Evangelist Tọ́lání Singer, wọ́n á rí ń bí lọ́jọ́ yẹn. Wọ́n á rí gbogbo ẹ̀ lórí afẹ́fẹ́ bó ṣe ń lọ.